Subhana khaliqina.
Subhana khaliqina.
Mímọ́ rí Ọlọ́run ọba ṣẹ̀dá wa.
Subhana raziqina.
Èèyàn bá ń bọ̀ tílẹ̀ bá rọ̀, ìwọ Ọlọ́run, ìwọ la ṣẹ̀dá wa.
Subhana khaliqina.
Ẹni ó wọlé ọ̀rọ̀ bọ̀ tẹ́nìkan mà pọ̀ wọlé, ìwọ Ọlọ́run, ìwọ la ṣẹ̀dá wa.
Subhana raziqina. Subhana man sawwara dunya bi qudrati.
Ó ṣe wọn gàkà.
Subhana man sawwara dunya bi qudrati.
Ọ̀pọ̀ gẹ̀yìn kẹrìmọ̀
la sharika lahu. Barrun rahimun wasi'ul karami. Barrun rahimun wasi'ul karami.
Ẹ̀rẹ́gùn gbogbo tẹ̀rí lára mi yí pátá, èmi Bukhari Musa mo ṣe wàhálà fún àfà mi ni, àfà mi sì ṣàdúrà fún mi.
ولي في فناء الخلق أكبر عبرة لما كان في بحر الحقيقة راكي.
Ń bọ̀. Wọ́n ní aago 6 ni wọ́n ń gba máìkì. Ń sì ń bẹ́lẹ́gbẹ́ Justice aṣáájú wa, Justice Kamaluddin.
Damallahu hayatahu.
Àwọn aṣáájú wa. Ẹ dákun, ẹ jẹ́ n rí ìfarabalẹ̀ jàmá, ẹ dákun, ẹ dákun. Wákàtí kan tẹ́ ẹ fún mi yìí, ẹ wá ń wò pé ṣé a sì rí lò. Ẹ̀yin àáfàá wa tá a wá bá, bí n bá lé kínkínní wákàtí kan.
Allah.
N tó dùn mọ́ mi nípa ẹ̀ ní gba kínní yìí lọ́wọ́ mi àfi tí n bá ní ó tó. Ẹran wa ń sẹ́ni àfi ká sì jẹ, ẹ̀yin náà lẹ sì tó bẹ́ẹ̀. Láì wá fa ọ̀rọ̀ gùn. Salatu rabbi wa salamu. Salatu rabbi wa salamu. Alal kamali al adabi ọ̀ya.
Rabbi wa salamu. Salatu rabbi wa salamu. Alal kamali ala adabi.
Wọ́n bá ṣe padà bí àbá ń bẹ ní ẹ̀yin náà ìwúlẹ̀ kan sí báwọn.
Salatu rabbi wa salamu.
Ọlọ́run kẹ́rẹ́ bàbá wa.
Salatu rabbi wa salamu.
Ọlọ́run bá wa bàbá wa làjẹ́ àgbà.
Alal kamali ala adabi.
Salatu rabbi wa salamu.
Àmín.
Salatu rabbi wa salamu. Alali kamali al adabi.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́run má balẹ̀ bàbá wa làjẹ́ àgbà jẹ́.
Salatu rabbi wa salamu.
Ọlọ́run má dalẹ̀ bàbá wa làjẹ́ àgbà rú.
Alal kamali ala adabi.
Ọlọ́run máa kí àfàgbà.
Salatu rabbi wa salamu.
Ilé àfàgbà ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Salatu rabbi wa salamu. Alal kamali ala adabi.
Wá dákẹ́ báwọn. Ìta tá a wà yìí ìta ńláńlá. Òde tá a wà yìí òde jàǹjàǹ. Wájú ilé tá a wà yìí ilé wàlí yìí Ọlọ́run. Tí gbogbo Ìlọrin gbà bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ó bá gbà pé bàbá wa Àlàájì àgbà wàlí yìí Ọlọ́run ni wọ́n pẹ̀lú wọn ti lu ayé ni.
Kèfèrí ni. Kí lọ́ọ́ rí ó tó báyìí? Ká sì má ra ìdá èèyàn. Ọlọ́run ló mọ iye ìdá mi tí ń bẹ lọ́wọ́ máa nẹ́bí adáhùn abẹ́rẹ́ ti dúró yìí. Bẹ́ẹ̀ ni tiẹ̀ náà wà ń bẹ lọ́wọ́ àwọn ilé yín. Ìlọrin wá wá gbóhùn bàbá kù sí ń pa àìdá wọn ò rí àfi dáadáa. Ọlọ́run wọlé ayé wọn náà báwa kẹ́ wọn àtàwọn tó bí wọn.
Àmín.
Àti ṣàdúrà fàgbà bàbá ńlá bàbá wa àdàbíyà nídìí mímọ́ nù.
Radiyallahu ta'ala anhu.
Gbogbo àwọn afáwọn tán ti lọ. Bàbá wa lè la bàbá wa Abdulrahman Salahuddin.
Allahu ta'ala.
Bàbá wa lé alomata.
Rahmatullahi alayhim.
Bàbá wa Olúkadé. Bàbá wa Ọ̀wá. Gbogbo àwọn afáwa jẹnjẹnjẹnjẹn tó fi wá dérí ẹni gbogbo wọn dá mímọ̀ jọ fún pé máa lò ó àwa ń lọ tiwa. Tani tani ẹ kíbò sí Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Èyí ń dúró bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Ọlọ́run lára bàbá wa Alhaji àgbà nífẹ̀ẹ́ tó dénú tó dọ́kà, Ọlọ́run bá fẹ́ràn yín.
Allahumma àmín.
Àlùbáríkà bàbá ọmọ ọ̀ràn yín àtàwọn ọmọ yín.
Àmín.
Òun náà dúró báwọn. Gbogbo ẹ̀yin afáwa pátá tẹ̀m̀bẹ̀ ń jòkúlẹ̀ tó ṣe pé ẹrú yín wá. Ẹrú yín ni gbogbo àwọn ọmọ akéwú. Ẹrú inú ilé nìyí ni gbogbo àwọn ọmọ akéwú. Wọ́n ń bi àfáànàdá léèrè, ẹnìkan wò ó wo àfáànàdá báyìí, ọwọ́ ni sa'alitu nada hal anta hurrun faqala la walakinnani abdun li Yahya ibn Khalid faqultu shira'an qala la bal wirasatan tawarasani an walidi ba'da wa ń bọ̀ má lọ nbẹ n bá fẹ́ ìtayà wà yàyà má wí kankan n bá fẹ́ lò yín dákẹ́ mo fi àfa gbàgbé ọ dákẹ́ dákẹ́ bí n bá fẹ́ lò yín pè yín yàyín ká àti ìlú ajá sì dá àmà wá yan àìmọ̀ wọn ara nù. Wọ́n wá ń bi nàdá léèrè, ṣé wọ́n ló nira rẹ? Ó ní rárá. Ìwọ ló ń gbọ́ bùkátà ara rẹ? Ó ní rárá. Ṣé wọ́n gbogbo tó ní ìwọ ló ní kápẹ́? Ó ní rárá. Ó ní àmọ́ walakinnani abudun li Yahya ibn Khalid. Ó ní bó ti wò mí yìí, ìwọ àfa tó ń bi mí léèrè ọ̀rọ̀, èmi nàdá ẹrú ni mí fún Yahya ọmọ Khalidi. Àfáàní ni mo tún wá bí. Sọ́ra ọ ni, sọ́ra ọ ni tí wọ́n sì máa rẹ̀ rú. Qala la bal wirasatan. Ó ní rárá, kọ̀ọ̀rọ̀ mi ọjà mi lógún ni. Tawarasani an walidi ba'da walidi. Ọlọ́jọ́gún mi ni bí bàbá kan bá lómi tán òun náà gbà mí ẹ̀rí. Bàbá wa Halifa tòní.
Damallahu hayatahu wa hafizahu Allahu wa ra'ahu.
Ẹ̀yin náà jẹ wá lógún lọ́wọ́ bàbá kan bàbá kan bàbá kan gbogbo tí ń jọ́ ma kí wà dàbí àpáta láyé ẹ jẹ wá lógún nù. Ẹrú yín ni wá. Ọlọ́run wá bá yín dìkun ẹrù àdàbí yà àtẹrù gbogbo tí ń jẹ́ kápá bàbá wa Alhaji àgbà kó sì bá yín gbé. Ọlọ́run ò ní jẹ́ rí ọ̀tá yín bèlè ọ̀run ọwọ́ yìí.
Àmín.
Mo kí àlífà bàbá wa oníwàásí àgbáyé àáfàá mi akramakumullah.
Damallahu hayatahu.
Gbogbo ẹ̀yin jama ẹ̀ bá ní anakumullah.
Anakumullah.
Bàbá wa àgbáyé ni Ọlọ́run ò ní dààmú yín.
Àmín.
Ọlọ́run ò ní yẹ̀yẹ́ yín.
Allahumma àmín.
Mo kí gbogbo ẹ̀yin ìyá wa obìnrin. Ìrìn àjò láyé, ìrìn àjò. Bàbá wa Khalifa àtàná, la ilaha, ó di àná náà. Àáfàá wa àgbà Sheikh Ahmad Ọláyíwọlá Kamaludin, wọ́n dà nánú, wọ́n ti dà nánú. Tòní wà mbẹ́mbẹ́ ìrìn àjò títà náà lọ nítorí bẹ́ńlẹ̀ fẹ́lẹ́ kọ̀ọ̀kan wa.
رأيت أخ الدنيا وإن كان ساويا.
Bí n bá pè ọ́ ní o tó jáná sí.
حفظك الله.
Wákàtí kan orí pé ń gé ni. Ìrìn àjò bàbá wa tí wọ́n lọ yìí ọ̀sẹ̀ láti ilé Balógun Ajíkòbí ńlé wa. Ẹ bá fẹ́ yàwó ẹwù bí tẹ́ ti fẹ́ ma ọlọ́mọba kẹ́ bàbá wa lájí àgbà.
Àmín.
Bàbá wo gbogbo nǹkan púpọ̀. Yunifásitì kan ní bàbá wa lájí àgbà láyé fẹ́ntọ́ bá mọ̀ràn wò. Bẹ́ẹ̀ bá fẹ́ yàwó ẹ wọnú lé tẹ́ ti fẹ́ yàwó. Bàbá wa Khalifa àtàná tí wọ́n jẹ́ Ọlọ́run pè yí wọ́n ń bọ̀ pẹ̀lú ìrìn àjò láti ilé Balógun Ajíkòbí. Ìyá wa ìyá ọlọ́lẹ̀lẹ̀ lára ẹ̀ nìyá ti jáde, ìyá tó bí wọn. Bàbá wa Balógun jẹjẹ ńlọkọ fún ìyá àyà. Balógun keje ti jẹ́ ilé Balógun Ajíkòbí. Ìta ńlá sí ni, orúkọ ńlá sí ni Balógun ń jẹ́. Balógun náà ń jẹ́ Habibu. Balógun ni náà ló bí ìyáálé káfíńtà. Balógun ni náà ló bí Alhaji Àjàdí tó jẹ Dáúdù, bàbá Àjàṣẹ́. Balógun ni náà ló bí bàbá wa Àyìnlá Àkàbí Làálì. Balógun ni náà ló bí. Kọ́dà bàbá wa tí wọ́n gbèsè yìí wọ́n sì kọ́lé sílé wa nílé Balógun Ajíkòbí. Ilé náà sì ń bẹ́ẹ̀ pé ilé ìyá mi nì.
Allahu Akbar.
Bí wọ́n dáa dé ní oṣù pé tí n bá ń bẹ wájú wọn, báwọn kan bá ti ní Ajíkòbí wa, àwọn fún ara wọn wà ní Ajíkòbí 2 ni ó, èmi ni 1.
Allahu Akbar.
Ọlọmọsàkẹ́ bàbá náà.
Amina.
Bàbá wa yìí dáa púpọ̀. Ọlọ́run ṣe wọ́n lẹ́ni rí. Bàbá wa Khalifa tàná lọ ayé dáadáa. Bí bàbá tó bí wọn ti lò ni wọ́n lò. Bàbá tó yàyà wa gbà, bí bàbá tó bí wọn ti lò ni wọ́n lò. Jẹ́ n tètè ta kankankan. Mo kí jẹ́ kí táyé mi Kamilu alaye ni ǹdẹ́ káwọn èèyàn pariwo Ọlọ́run. Jókòó lẹ̀ ntọ́jà àlùbáríkà wa méjèèjì ọ̀pọ̀ báwọn bàbá wa Alhaji àgbàlá sìn ajá náà sì fún wọn. Kọ́dà bàbá ṣe pé kéwù ṣe ké wájú Ọlọ́run jáde kìámá. Bàbá ní káwọn Alhaji àgbà ó ṣe wáàsí bá a ti tó dúró ní àwa náà lájà náà sì. Náà.
Kílẹ̀ lẹ́ Ali.
Gbogbo ẹ̀yin jama tẹ wá bí fìdáwù bàbá wa tá a jọ ń ṣe bọ̀. Wọ́n bi Sayyidina Ali karramallahu wajhahu. Wọ́n bi léèrè.
Sif lana dunya.
Ìwọ Sayyidina Ali sif lana dunya. Ṣèròyìn ayé fún wa. Bàbá wọn lógele yarhamakumullah. Ọlọ́wọ́n fẹ́ràn yín. Àwọn fẹ́ràn bàbá wa lájẹ́ àgbà, àwọn fẹ́ràn lè kó sí bàbá lára. Ọlọ́wọ́n ní fi kankan sí insha Allah.
Qala ma asifu min dari.
Sayyidina Ali ó ní ma asifu min dari. Làbárì wo mo fẹ́ ṣe fún yín nípa ayé kan yìí.
Awwaluha buka'un.
Ọlọ́kọ̀ọ́kọ́ ayé ẹkún làsùn wá. Kọ́dà ń bọ̀ yàyà. Kọ́dà kan bá bímọ bí òsunkún ẹ̀yin jẹ̀mọ́, wọn ò ní tí kí bàbá rẹ̀ pé congratulation. Wọ́n kọ́ yọrù la àbí kí wọ́n sàn dínú ẹ̀jẹ̀ ń bẹ̀. Pa tọ́lọ́mọ mi máa bọ̀ yóò pé à ẹ̀ tí mà mo dé. Wọ́n wàá sàn dì. Yóò sunkún gbogbo wa yányán ẹkún làsùn wá. Sayyidina Ali ó ní àkọ́kọ́ ayé ẹkún ní gbogbo wa yìí ẹkún wọn fi mọ̀ pàdé.
Wa awsatuha ana.
Sayyidina Ali ní àárín ayé àná wàhálà ni, wàhálà láàrin ayé. Mo fẹ́ kọ́ṣẹ́, mo fẹ́ lọ sùkúl, Mo fẹ́ ṣe gbogbo ẹ̀. Ẹni ìyá rẹ̀ ta lẹ̀kẹ̀ tó ta gbogbo aṣọ ẹ̀ torí kọ́ ọmọ òun lè jẹ́ èèyàn. Ẹni ìyá rẹ̀ lọ jáwó tí ò rí san mọ́ tí wọ́n wá ń bú ìyá nítorí kọ́ ọmọ rẹ̀ lè jẹ́ èèyàn. Wàhálà òun náà dé tán pé màmí ẹ farabalẹ̀, Ọlọ́run kẹ́mi tọ́jú yín, gbogbo gbèsè tẹ́ ẹ jẹ ẹ àárín rẹ̀ wàhálà ni.
وآخرها فناء.
Ìgbẹ̀yìn ayé tẹ́ni sọ fún yín ẹ̀rí títan ní gbẹ̀yìn ẹ̀ bàbá wa Khalifa tàná wọ́n tán. Mọ̀lẹ́ ńlọ à ń lọ jí aró ẹni à ń lọ jí sí àwọn ẹni fún bàbá wa Khalifa kò sí mọ́. Níjọ́ bàbá wa alájà àgbà kọ́ jáde láyé, àti báwọn èèyàn máa wá bí wọ́n ti wá tẹ́lẹ̀ ni, àti bẹ́ẹ̀ yẹn bá ti kú ọ́tán náà. Yẹn bá ti kú bùsùn. Bàbá Ahmadu Ọláyíwọlá kú láyé ni, tòun ti jẹ́jẹ́, tòun ti ká má fẹ́ nǹkan bàjẹ́. Báwọn náà ti wá kú ni bí bàbá alájà àgbà ti ní karamat, bàbá wa tó ń lọ yìí àlífà kàná tí wọ́n jẹ́ Ọlọ́run pé àwọn náà ní gbogbo nǹkan náà fi jọ bàbá tó bí wọn. Yáyá.
ولد الشيخ المرحوم
Bàbá wa tí wọ́n lọ yìí a bí wọn.
أحمد Ọláyíwọlá بمدينة Ìlọrin.
Ìlọrin kan yìí náà ni wọ́n bí wọn sí.
من بيت علم.
Nígbà àwọn òbí wọn inú ilé mímọ̀ ni wọ́n ti bí àlífà tàná yìí.
نشأ على تربية الإسلام.
Bàbá wa tó lọ yìí wọ́n ń ṣe wọ́n ń dàgbà bọ̀ wọ́n ń ṣèwé lórí títọ́ Islam.
وتعلم القرآن من أبيه.
Kùránù tí wọ́n ké bàbá wa Alhaji àgbà lọ́kọ̀ wọn.
بدأ دراسته العلمية.
Wọ́n sì bẹ̀rẹ̀ àwọn tíra ńlá ké tá àwọn tó máa ké ní àwọn tíra àwọn ìlèmí ìlèmí.
من والده.
Lọ́dọ̀ bàbá wa Alhaji àgbà náà ní dàlífà tànà ìtìtún kéyìí wọn náà.
ثم من رئيس المعلمين.
Lọ́jà sọ fún yín pé ìrìn àjò láyé ayé ṣe lásán arìnrìn àjò wà ní. Nígbà wọn kéyìí wọn tán bàbá fà wọn fọ́rọ̀ isul muallimi.
الشيخ المرحوم موسى الفال كبير.
Bàbá fà wọn ńgbà bàbá wa ló mọ́tà ńgbà bá ń sọ di bó ti rí.
كعادة أكثر العلماء في إلوري.
Gẹ́gẹ́ bí àlàáda ọ̀pọ̀lọpọ̀ nú àwọn àfa ńlọrin tí wọ́n fọmọ àwọn fẹ́ lómi. Pé bá ń sún kó jiná nípa mímọ́, bá ń sún kó jiná nípa Ọlọ́run.
يحبه الشيخ.
Bàbá wa lọ mọ́tà Ọlọ́run bá wa kẹ́ wọn àti gbogbo wọn, wọ́n wá fẹ́ràn àlífà tànáì púpọ̀.
يحبه الشيخ ويحب شيخه.
Bí bàbá wa ló mọ́tà ti fẹ́ràn wọn, àwọn náà wá fẹ́ràn fa wọn.
وفي يوم نكاحه.
Níjọ́ tí bàbá wa àlífà tó gbèsè yìí wá ń ṣèyàwó tí wọ́n ṣe nìka.
قد اشترى له شيخ بقرة عظيمة.
Àfa wọn bàbá wa ló mọ́tà tó wá ra màálù tó tóbi, wọ́n tún wá rà fún ọmọ kéwù.
وعند ذبحها.
Nígbà wọn wá dún màálù ni.
قد رأوا فيها جنينا.
Nígbà wọn dún màálù tán tí wọ́n ń kún, wọ́n sì bá ọmọ nínú màálù ni.
قد خصه الله بحسن الخصال.
Ọlọ́run sa àlífà tàná ó sà wọ́n lẹ́sà pẹ̀lú àwọn kan tó da ìwà tó da púpọ̀.
وخير الأفعال.
Àtàwọn ṣẹ́ dáadáa.
يقدم الصبر على كل شيء.
Bàbá wa Khalifa tàná wọn a sì máa ti sùúrù ṣáájú gbogbo ntọ́ba dé nígbà tó kàn ti wọ́n wọ́n ní ìtọ́lá àwọn bàbá àwọn àtàwọn ìyá àwọn àtàwọn ìdílé àwọn ọ̀wọ́ náà tí gbogbo ẹ̀ fẹ́ hó gùdùgùdù. Wọn sọpọ́ọ̀tì wa lórí pé ẹjẹ́ á ṣe tá a fẹ́ sí. Ètò wọn wí náà ni pé Kí ló kọ Ọlọ́run? Kí ló gbẹ̀yìn ó kọ Ọlọ́run rí? Gbogbo wa dákẹ́. À ń pa sí báyìí, á sì báyìí. Bí àwọn alájà àgbà ni wọ́n mọ ìyàtọ̀ á sì wọ́n wá ní kí ló gbẹ̀yìn ó kọ Ọlọ́run? Gbogbo ẹni tí ń bá ń bẹ mí àfáà fọlọ́n sọ èmi wọ́n ní dìde. Ńgbà mọ kankanlẹ̀ báyìí, wọ́n ní Ajíkòbí dìde, kí ló gbẹ̀yìn ó kọ Ọlọ́run? Inú wọ̀nranwọ̀nran tó máa ní sí i. Mo ní akara wọn rántí ní ẹ̀ha. Baba Jos Mustapha Ambali àbí àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ní ìrántí. Wọ́n ní o mọ̀, mo ló mọ̀. Mo ní asọ̀bù. Wọ́n ní kí ló wá kù? Ẹ fọ̀rọ̀ lẹ̀ fọlọ́ kọ́mọ gbìjà wa lọ. Wọ́n ní sùúrù bí Alhaji àgbà.
بعد موت معلمه.
Lẹ́yìn ìgbà tí bàbá wa àfa ńlá ló mọ́ta kú tọ́tọ́jà àfa wọn.
لم يترك بيته حتى يوم وفاته.
Wọn ò fi ilé àfa wọn lẹ̀ ìgbà tí wọ́n fi kúrò láyé àwa tòní. Lọ́nà lọ́mọdé mo ti délé àfa mi nísìnyí, àdúrà ní í sìn. Bàbá wo oníwàásí àgbáyé lọ, wọ́n ní mọ́kà àkọ́kọ́ táwọn kọ́kọ́ lọ, àwọn ń darí bọ̀ ọ̀dọ̀ alájà àgbà làwọn kọ́kọ́ wá náà. Wọ́n ní wọ́n bẹ lẹ́kọ̀ọ́, àwọn wáyà pé nà mọ̀ darí. Mo ní akẹ́rọ̀ mọ́kànlá, èmi dé ń tèmi dé ní 92, mo kọrí ilé wa ni. Mo wá sí gbogbo ẹ̀tàn, mo wọ ẹ̀tàn jọ́ kejì, mo wá yọjú sí wọn. Ah, àbátan rí ńgbọ̀ lóde, mo ní mètè ń bọ̀ náà ni. Kẹ́ẹ̀bà àmọ́ pálùbáríkà gbọ́dọ̀ yàtọ̀ síra wọn. Eré rẹ tí kálukú ó ṣe lára àwọn àfa gbọ́dọ̀ yàtọ̀ síra wọn. Ìta yìí bọ́mọ akéwọ́n bá sọ ìtàn ní kọ́ máa fi wọ́n ní sí i. Wọ́n ní. Nọ́ọ̀sì àkọ́kọ́ tí ń kọjá láyé mọ́jà lọ ọ̀dọ̀ bàbá wa Musa Bọ́láńtà, bàbá Alájà àgbà ń bẹ́ ń jòkó, bàbá wa Léèlà ń bẹ́ ń jòkó, bàbá wa Olúkadé ń bẹ́ ń jòkó, bàbá wa Ahmad Alaye ń bẹ́ ń jòkó ní Bọ́láńtà 1982. Bàbá Bọ́láńtà náà wọ́n jọ wọ́n bẹ láàrin kan bẹ́ẹ̀. Ngbà ń sàwùsù ọwọ́ mi wá ń gbọ̀n ẹ ọmọ kínkínní oníwàásí àgbáyé kan ṣẹ́jú mi nígbà bàbá wájú ẹ mo wá gbogbo yẹn ọwọ́ bàbá wa aláṣẹ tòní tí wọ́n ṣẹ́kù fún wa lábàtà, wọ́n wá di ọwọ́ mi mú pọ̀ mọ́ máìkì tòun ti bẹ́ẹ̀ náà ń gbọ̀n. Áyà tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nọ́ọ̀sì láyé wájú bàbá wa Alájí àgbà òun ni wàtílíkà hujjatuna. Ńgbà wa parí tán, àwọn bàbá wa ní kí wọ́n pè mí wá, ọmọdé wo ni wọ́n? Mo nílé Balógun Ajíkòbí. Ah, alhamdulilayi, barakallahu fina jami'an. Níbi mo ti bẹ̀rẹ̀ nu tí ń jásí pé gbogbo ọmọ kí o tó bá finú kan kankan tẹ̀lé wọn ní tí ń jọmọ kéwu wọn, kọ́dà bàbá jẹ́ olólùfẹ́ wọn tó o nínú méjì pẹ̀lú lẹ́yìn ọ̀rọ̀ rẹ gbọ́dọ̀ yanjú wájú Ọlọ́run.
يؤتي كل أزواجه.
Bàbá wa ńgbà wọn lọ tán ẹ̀rí ẹlẹ́kùnrin sallallahu alayhi wa sallam. Ńgbà tá a fa bàbá wa àlífà yìí wá jáde láyé, wọ́n wá mówó lọ fáwọn ìyàwó àfa wọn. Ẹ tún wo ẹ̀kọ́, wọ́n mówó lọ lé alo mọ́tà fáwọn ìyàwó bàbá wa ló mọ́tà.
ما لديه من المال في كل شهور.
Ètí ń bá bẹ lọ́wọ́ wa nínú owó wọn mú lọ.
يشتري لهن الكبش في كل عيد الهدية.
Bàbá wa Khalifa tí wọ́n lọ yìí, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo ọdọọdún láyé tí bájọ́dún léyà, wọ́n tún wá ń rẹ ẹran lọ fáwọn ìyàwó àfáwọn pé kọ́mọ̀sí pé ẹ̀ ní rẹ ẹran o lọ́dọọdún. Ẹ dákun, àwa wo la rẹ ẹran lọ lé àfáà wa rí? Kẹ́ ẹ bá mọ̀ pé nǹkan bẹ̀ o lára kéwìn tó so mọ́ pọ̀ o. Mo ké tán mo gba sàádà, àwa awólọ́wà ní kàbí èkè ní láìláì làǹgà sàádà láìláì yíò kọ́ o, ó kù lẹ́yìn.
قبل وفاته.
Bàbá wọn lókèlè ṣáájú kí bàbá wa tí wọ́n lọ yìí tó lọ.
قال بعض أقاربه.
Àwọn Àwọn kan tí wọ́n tún súnmọ́ wọn, àwọn náà tún wá sọ báyìí pé.
إن سألناه.
Bá a bá wọn tí wọ́n bá jòkó, tí àlífà tó lọ yìí tí wọ́n bá jòkó, tí wọ́n bá ṣe báyìí, tá a bá wá bí wọ́n pé.
ماذا شئت يا شيخنا؟
Akérèmọkùnmọ́lá abẹ́ fẹ́ kankan ní bẹ́ẹ̀ ti ṣe yìí.
فأجبنا.
Bàbá wa àlífà wa dáwọn tí ń bi wọ́n léèrè, wọ́n wà dá wọn lóhùn.
ما طلبت عندكم شيئا.
N wọ́n fẹ́ kankan lọ́dọ̀ yín.
غير آمن الرسول.
Ẹnu tí mo fẹ́ lọ́dọ̀ yín náà ni pé bẹ́ẹ̀ ti jókòó ni ẹ bá ń ké amana Rasul ẹ tí wọ́n fi dáhùn.
ما زال يكررها.
Wọn wá yẹ̀ wọn ògbò tí wọ́n fi jáde láyé, òun ni wọ́n ń ké amana ni wọ́n ké amana.
كان شيخا صادقا.
Olóòótọ́ ni bàbá wa tó ń lọ yìí. Wọ́n bá ara yẹn ń sẹ́ pé ọmọ yìí dákun bá a mú lọ Ministry of kínní olèmi náà ń bọ̀ wàláhì ìlàsìn. Nígbà tí ọba yìí pẹ́ fúnra ara wọn ò dọ̀hùn làwọn èèyàn wá ń pè wọ́n ní ọ̀ Haji Ahmad aranibani débẹ̀. Wọ́n wá fún wọn lálàjẹ aranibani débẹ̀. Gbogbo nǹkan lọ́lọ́run fi sún wọn lára ní dáadáa. Nígbà wọn jẹ́ píríncípà níléèwé wọn JSS kan, ẹ mọ̀ pé tọ́lábà ó ṣe tọ́lábà, student ó hùwà student, gbogbo ẹ̀ bá dàrú gẹ̀dẹ̀gẹ̀dẹ̀. Ẹ bá ti dúró lérí kíni kété mi ọ̀dọ́ wa ti ní student, gbogbo ẹ̀ ó sì pé wám lọ́wọ́ kan, àtẹ́wọ́ náà ni wọ́n pa student, gbogbo ẹ̀ ó sì pé yàyà.
صادقا.
Olódodo ni wọ́n.
عابدا.
Ẹlẹ́sìn Ọlọ́run bíi ti bàbá wọn. Ẹni khalifa.
عملا بعلمه.
Bàbá wa khalifa tànà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Wọn a sì máa ṣiṣẹ́ pẹ̀lú mímọ̀ àwọn tí ń bẹ lára wọn.
وبوعظه.
Wáàsí wọn sì ń hàn lára wọn.
عقيدته الإسلام.
Ìgbàgbọ́ wọn ò tayọ Islam.
وقد كان معروفا
Wọ́n wá dẹ̀ ní ọgbàjúmọ̀ táwọn èèyàn mọ̀.
ببابانيه.
Òòrí kéwù bàbá níyì wí tuntun wíwò náà.
وقد كان معروفا ببابانيه.
Wàkàtí kánà màrúfà bí bàbá níyì.
وقد كان معروفا ببابانيه.
Nítorí òun ni ọlálùbáríkà báwọn ni kí bàbá yẹn ń dọ̀sẹ̀ ẹ̀. Ni wọ́n wá rí wájú ẹni tí ì ti lè lò ó bóun ló ti jẹ́. Níta àfáàfáà mi àmọ́ àlùbáríkà mi ti ẹ̀ńdọ́ọ̀sì kí ló wá kù. Yàyà wọ́n wá dẹni gbajúmọ̀ bàbá níyì, bàbá níyì.
عندما كان في خدمة الحكومة.
Yàyà bàbá wa khalifa yìí wàláhì làzim mo ṣèṣì náà rí. Ta ló lúwẹ̀ tọ́ka wọn mọ́ pé kọ́dà àwa bá lédi yẹn ní ọ́fíìsì wọn ẹ̀mẹ́wàá ni mo wá wọn wá kò sí olúwẹ̀ mo ṣèṣì náà kò ṣèṣì náà. Ẹ lọ́bọ̀ ẹbí ra yín ṣàṣe. Honourable Justice, mo kì í púpọ̀ sá. Ẹ Justice ń bí àwọn èèyàn ṣáàṣe. Now.
حصل على شهادة الابتدائية.
Bàbá kéwú wọn gba sàádà ibtidai.
والثانوية.
Wọ́n gba ti sẹ́kọ́ndírì.
ثم سافر إلى القاهرة.
Nígbà wọ́n ṣe yíwọ́n ta sáfara ila Kahira, wọ́n lọ Mọ́sálì.
وحصل على ليسانس في اللغة العربية.
Wọ́n tún wá gba dìgírì lórí èdè Lárúbáwá.
من جامعة القاهرة.
Ẹ̀rí lọ́hùn ní yunifásitì Cairo òun náà ni.
والدبلوم العالية.
Kéwú kẹlẹ̀tẹ̀ kọ́lá fẹ́ kí la fẹ́ rí alibarika. Ẹ̀yin tẹ kéwú tẹ máa tọ́lọ́wọ́n bá ń ṣe lọ́wọ́. Ẹ̀yin mẹ́ta péré ni bàbá yín bí sáyé. Ọkùnrin méjì, obìnrin kan. 60 ọdún rèé ẹ̀ẹ́pín gún ṣe kéwú ni.
ماذا يقول؟
Ń bọ̀ bí n bá wá bí yín bá gbé dájọ́ ń wá bá yín, ẹ̀yin àfa àti gbogbo èèyàn ń pè láàfa ńláńlá. Bóòlù ẹ̀ ti dáa. Bóòlù ẹ̀ ti dáa. Ọkùnrin méjì, obìnrin kan ní bàbá yín bí. Bàbá ló sì da owó lẹ̀, lọ́dà lélẹ̀, lọ́dà ogun ẹ̀ lẹ́yìn. Ìwé ẹ̀gbọ́n ó sì kọ́ owó òpin ogún.
ماذا حفظك الله.
Àní ọmọ ìjà náà sì. Kí lẹ fẹ́ wí fáyé? Bẹ́ẹ̀ wá bí ń dájọ́ ní bóòlù ẹ̀ ti fẹ́ dáa. Ntọ́ yẹn ẹran bẹ́ẹ̀ lẹ̀ ẹran, ntí ọ̀kan yín lẹ̀ ẹran. Kí ló dé? Ẹ máa gbé nàlá ya'muru bil adli wal ihsani wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi. Ẹ parí ẹ̀.
يعظكم لعلكم تذكرون.
Bàbá wa gbà, àfa wa gbà, bàbá ológele ń bẹ́ẹ̀ náà wọn àfa lónìí. Báwọn náà bá gun mímbàrí tán ṣe útúbà, wọ́n ń pè Ọlọ́run ní kẹ́ ẹ ṣe déédéé, ní ẹ ṣe dọ́gbadọ́gba, ẹ ṣe gbogbo ẹ̀. Ogún sì ní láti bí 70 ọdún lẹ́ẹ̀pin yìí. Ẹ̀yin sì làáfà àgbà tí ọkàn yín lẹ̀ wọ́n rán. Ayé wa di pé àwọn àfa àárò nìkan kọ mọ́, àwa làwa ń búra wa láyé lónìí. Àwọn àfa wa ń búra wọn, kálukú sọ̀rọ̀ tí ó da síra wọn. Àwa wò pé ń bo láyé lọ. Àtàgbọ̀rọ̀ lọ́ọ́ bá ní ńlọrọ̀ yẹn lọ́dọ̀ wọn yìí. Àwọn làrùn gan ṣe yìí, bóun ó ti wá tọ́jú ẹni táwọn sí. Àwọn àfáà ni wọ́n fẹ́ràn ara wọn yìí, àwa ń kíra wa kì síyáṣà. Salamu aleykum. Ìkì síyáṣà ló kù nísìn pé ẹ ṣáàjà lọ, wọ́n mọ̀ pa àwọn ò rí wa. Ẹ ṣáàjà débẹ̀, wọ́n mọ̀ pa àwọn ò débẹ̀. Ṣé mímọ̀ náà ní? Ṣé bẹ́ẹ̀ wọ́n lọ́hùn bẹ́ lára kéwì báyìí? Ṣé báwọn àtàná ti lónìí? Ṣé báwọn ti jẹ́ dáadáa nǹkan la wọn bẹ lọ́hùn tọ́lọ́hùn ti sìn kan náà? Ṣé wọ́n ti lónìí? Ntànà ní bẹ́lẹ̀ láàrin èsì táwùjọ àwọn afáàrí báyìí. Náà.
والدبلوم العالي في التربية.
Wọ́n tún gba ti diploma.
في جامعة أحمد بلو بزاريا.
Ahmadu Bello University, wọ́n gba diploma mbẹ́.
ثم عين المفتش التعليمي.
Ẹ̀rí wọ́n tún wá fi wọ́n ṣe eléyìí gbogbo bó lẹ̀ kọ́ ó sì máa lọ dáadáa.
الأعلى للمدارس الثانوية الحكومية.
Wọ́n tún fi wọ́n jọ lórí ẹ̀wọ̀ ìrìn àjò alọ́jà sọ fún yín pé ìrìn àjò láyé. Wọ́n tún fi wọ́n jọ lórí gbogbo tí ń jẹ́ secondary ní Kwara State. Wọ́n tún fi wọ́n jọ aláṣẹ.
ثم عين السكرتير الدائم.
Wọ́n tún fi wọ́n jẹ permanent secretary.
بوزارة التجارة.
Lórí gbogbo bóòlù owó ṣe máa lọ bẹ́ẹ̀.
وتطور الاقتصاد.
Bóòlù ẹkọ́nọ́mìkì wa tí ó ṣe máa lọ.
ثم عين مدير الأعلى لوزارة الصحة.
Wọ́n tún fún wọn ṣètò bóòní gbogbo tí ń jẹ́ health. Wọ́n tún jẹ́ yìí náà.
وعين وزيرا للتعليم والتربية.
Ẹ dábọ̀ ẹ wò tá ẹ wò gbèsè ayé wọn. Ẹ wò bọ́n ṣe lò ó. Àlífà yóò wá ní pé lágbájá pẹ̀lú wọn jàre. Bàbá wa tí wọ́n lọ yìí, ní tí wọ́n bá ṣe tí wọ́n lágbára tí wọ́n lè ṣe, wọ́n ní ń ṣe insha Allah. Ní tí wọ́n bá sì lè ṣe instantly, àlífà tàná sọ wọn pé agbára mi ò ká. Èwo làwọn fẹ́ ṣe? Àbọ̀ ni.
وعين وزيرا للتعليم والتربية.
Ọkùnrin kan lẹ́ẹ̀kan ká kó láyé ká tán, àríwòye ní ọmọ jẹ́ fún gbogbo ẹni Ọlọ́run bá ní onílàákàyè.
رأيت أخ الدنيا وإن كان ساويا على سفر يسرى به وهو لا يدري.
Afáwa bọ́lọ̀ ń sọ ẹ̀yìn afáwa àgbà kárí yẹn lánàá kájọ kásùbà kó sì dà yí là kún pé òun ni wọ́n ń gbé lọ tẹ́yìn síkọ̀ wá tó ó tó kẹ̀dẹ̀ ọmọ ìwo ni ó sínú ayé. Ọkọ̀ kan tògùn bọ́ lí kinní kan ní tògùn bọ́ lọ́dọ̀ pòfẹ́sọ̀ oní lí kinní kan ibùràtà.
ولي في فناء الخلق أكبر قبوة لما كان في بحر حقيقة راكي.
Bọ̀dá Amadu la rí mọ́. Àárín wọn mọ́nu bàjá ma ó bù sẹ́nu.
شكر صوم وشكال تمر وتنقضي.
Bàbá wa Khalifa tòní ọlọ́wọ́ bá yín mú ilé lọ́wọ́.
وتفنى جميعا والمهيمن باقي.
Bàbá wa Khalifa tòní, bàbá wa Alhaji àgbà tòní, ọlọ́wọ́ bá yín mú ilé dání. Ọlọ́wọ́ ò ní jẹ́ tó dàrú mọ́ yín lọ́wọ́.
Allahumma amin.
Ọba tí òjò dàrú mọ́ àwọn àtàná lọ́wọ́ kò ní dàrú mọ́ yín náà lọ́wọ́.
Allahumma amin. Professor Nala.
Gbogbo yẹn kí Professor Nala wọn ní ẹ máa bọ̀ láyé mi ìkẹwàá jòkó mbẹ. À ń bẹ lọ́dọ̀ wọn ní jẹ fàkọ́n. Ẹ jókòó báyìí gbogbo jama ní kí ẹ ń jama yẹn dẹ́kun ní ahlan wa sahlan.
Ahlan wa sahlan.
Kéèyàn ṣe dáadáa. Níta bá ṣe àwọn ọmọ wọ́n jẹ. Ntí bàbá wa náà là ṣe ìgbàgbọ́ wọn lára bàbá wa Alhaji àgbà, ìmánì wọn pẹ̀lú Ọlọ́run lára bàbá wa Alhaji àgbà ńlẹ̀ ń jẹ lónìí ni. Bẹ́ẹ̀ lómi bá kó orúkọ àsùtẹ̀ kó òun yóò rálẹ̀ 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 yóò ná tọwọ́ ẹ̀ tán kó tó. Àmọ́ Ọlọ́run tí wàá wọlé bàbá wa náà làwọn ti dirù kalẹ̀. Ọwọ́ ọ̀tún àfa mi báyìí ni wọ́n jòkó níwàásí alẹ́. Jọ́tà kan sì ń bẹ tí wọ́n mú dání. Gbogbo ń tá àfa mi bá sọ pátá ẹ̀rí wọ́n mọ̀ kọ́ ni bàbá wa náà là. Àlùbáríkà wọn àtòore wọn àti dáadáa wọn tí wọ́n ṣe sáyé. Òun ni Professor Nala lónìí. Ẹ ṣe dáadáa àwọn ọmọ ọwọ́ jẹ. Ṣé gbogbo wa náà ẹ máa bímọ ẹ bí nítorí nǹkan kan. Bìnà lílẹ̀ ara ẹbí wàjà mọ́ máa ní.
Bìnà lílẹ̀ ara ẹbí wàjà mọ́ máa ní.
Ẹ máa kọ́lé ó ti wọ́n yẹn máa kọ́. Ẹ kálájà 10, ẹ kálájà 14, ẹ kólógún àjà lẹ́lẹ́hara ẹbí kó lè da horo ní láàfin kọ.
Lẹ́lẹ́hara bí.
Ẹni ó kọjúlé méjì kó lè bá a da horo ní yóò da horo bọ́ bá yá.
Lẹ́lẹ́hara bí.
Àná máa jẹ́ tẹnìkan, òní ó sì máa jẹ́ tẹlómi. Bàbá wa Khalifa tòní, bàbá wa Alhaji àgbà tòní. Ẹ wí dáadáa.
Adama Allahu hayatahu.
Adama Allahu hayatahu wí bẹ́ẹ̀.
Adama Allahu hayatahu.
Òní jẹ́ tiyín nù ni. Èmi Ọlọ́run lè mi ní gbogbo gbà.
Kullu hayyin sayamutu. Laysa fi dunya subutu. Harakatu sawfa tafuna.
Ń bẹ lé kéwú lábàtà lọ́wọ́ báyìí.
Thumma yatluha khufutu. Wa kalamu laysa yakhlu ba'dahu illa sukutu.
Bàbá àdá fún bẹ́ẹ̀ òun jẹ́ rí náà.
Ayuha sadiru kulli.
Dákun jẹ́ rí náà bàbá àdá.
Aina zaka lijabarutu. Kunta matibuan ala nutiki fama hadha sumutu.
Èwo ló ṣe ń bẹ̀?
Aina amlaku lahum. Fi kulli ufuqin malakutu.
Ẹlòmíì ìgbàlejò ó sì bọ̀nà jẹ́ ọgbàgbé àlùkìyàmà.
Zalati tijanu anhu.
Ẹlòmíì nínú àwọn àáfàá yóò sì wọ ayé sùn àdìjẹ́ tó da ayé rú yóò sì.
Sọ̀rọ̀ kan tí ò rí bẹ́ẹ̀, ayọ́ba tó máa bẹ rí gbára wọn, àní mo sọ ná.
وخلت تلك التوت.
Ẹlòmíràn àwọn àfa yóò sì wo ọ̀rọ̀ kan tó jẹ́ òótọ́, tòun ti pé òun ni wọ́n ń pè láàfá àgbà nínú ilé wọn, ládùúgbò wọn, láàrin àwọn ọmọ akéwú ẹ̀, tóun náà wá ìyàn tí ń pé ẹnì kò rí, kò sẹ́ni ó tó rú òun. Irọ́ ni bàbá alájà àgbà ní kíni kéèyàn nàpá báyìí kó ní kò sẹ́ni ó tó rínú mi. Bàbá alájà àgbà ní èèyàn bíi 100 ó sì kọjá lábẹ́ pé àwa náà wà níyìn o.
من قال لا يرى مثلي عليه ويل فويل.
Àbáyàyà àná ń jẹ́tẹ̀ nìkan, òní ó sì máa jẹ́tẹ̀ nìkan, ọ̀la tó palẹ̀mọ́dé lomi orí ní ngbọ́ Ọlọ́run yìí rẹ̀. Ọlọ́run gbogbo yín wọn èèyàn wọn nàbí Ádámà mo pè fún èmi Ọlọ́run lèmi ní gbogbo ẹ̀. Ó ní tabarakalladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ tí ọba bẹ́ẹ̀ lálùbáríkà ẹ bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Tabarakalladhi biyadihil mulk wa huwa ala kulli shay'in qadir.
تبارك الذي بيده الملك.
Ọlọ́run ní tó tó fún èmi Ọlọ́run, èmi ọba wo ni?
وهو
Èmi ọba tó ṣe pé biyadihil mulku, mo kú nà wọ ayé, èmi Ọlọ́run ń wọ ayé níran, ẹni tí ń dàrú nù yín ń wò bí bá ṣe ń bọ̀ ilẹ̀ a sì máa rọ́ ń sàn wò pé ọ̀sà wọ sàárè. Ibi bàbá rẹ lọ́ọ́ lọ bẹ̀, ibi ìyá rẹ lọ́ọ́ lọ bẹ̀, máa tẹ̀ báṣubàṣu.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Ọlọ́wọ́ lèmi Ọlọ́run ẹ̀rí mo kú nà wọ ayé, gbogbo ọlá ọwọ́ mi lọ́wọ́. Ọlá tàná ní Kwara State ń bẹ lọ́wọ́ ẹnìkan, ọwọ́ tani ń bẹ lọ́wọ́ àwọn Bùkọ́lá. Ọlá tòní ìwà ń bẹ lọ́wọ́ àwọn kan báwọn náà bá tún kú. Ọlá tọ́lá ọwọ́ tani ó wà ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Bọ́yọ̀ gẹ̀dẹ̀ tẹ ní ọ̀pán lẹ́ẹ̀padà tún máa jẹ, bọ́yọ̀ mi kànga tẹ lọ́dàrú lẹ́ẹ̀padà tún máa mú.
تبارك الذي بيده الملك.
Bàbá national missioner.
وهو على كل شيء قدير.
Bàbá wa national missioner ń bẹ ń jòkó. Àwọn ní ń wò yaba ti ṣẹ́jú sí mi báyìí, yìí sì ju máìkì lẹ̀.
الذي خلق الموت والحياة.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ ní ẹni Allahu Akbar.
الله أكبر.
Ẹ wá dákẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí ibi tí ti jùlẹ̀ náà nù. Ó ní tọ́tọ́ fún èmi Ọlọ́run, alladhi biyadihil mulku, èmi Ọlọ́run tó ṣe pé gbogbo ọlá ọwọ́ mi ló wà.
وهو على كل شيء قدير.
Wa huwa ala kulli shay'in qadir. Gbogbo nǹkan lèmi Ọlọ́run wá lágbára lórí ẹ̀. Lọ́jà sọ pé balógun ajíkò bíi tiwa yìí, ọlọ́jà mi wọ́n gùn, wọn ò lè lọ́ọ́ pàṣẹ ń Gàmbàrí. Balógun Gàmbàrí kò lè pàṣẹ ńlé wa, bẹ́ẹ̀ lọ́ba Ògbómọ̀ṣọ́ ò lè pàṣẹ ńlọrin. Bàbá wọn lọ́la wọn bá lọ́rin, wọn ò lè pàṣẹ lẹ́kọ̀ọ́. Ẹ wá wo tèmi Ọlọ́run, tabarakalladhi biyadihil mulku.
تبارك الذي بيده الملك.
Tó tó fún Ọlọ́run ọba tí ń pààrọ̀ gbogbo ẹ̀.
وهو على كل شيء قدير.
Ọba tó ṣe pé kò síbi tọ́wọ́jà rẹ̀ òde. Ńdọ́lọ́wọ́ lóhùn, ńdátàríkà lóhùn, ńdọ́lọ́lá lóhùn, ńdẹ́ni tí ọ̀lọ́lá lóhùn, ńdá àfáà lóhùn, ńdọ́mọ akéwú lóhùn, ńdọ́kùnrin lóhùn, ńdọ́bìnrin lóhùn. Arọ tí ń lọ tí ọ̀rẹ́ ni wò ó lẹ́yìn kí wọ́n fún lówó ń da lóhùn. Oyún tí ń bẹ nínú Ọlọ́run ọba ń da lóhùn. Ọlọ́run gbogbo nǹkan pátá ọwọ́ mi ló wà. Ọwọ́ tó wá fẹ́ sọ̀rọ̀ mi.
الذي خلق الموت
Èmi Ọlọ́run tó ṣe pé mọ́dá yẹn máa kú,
والحياة.
Mo sì tún dá yẹn máa bẹ, àṣebí dá ẹ máa kú ìdá lásán, ẹ máa bẹ ìdá lásán.
ليبلوكم.
Líyẹ̀bùlúwà kún. Àfọwọ́ àgbà bàbá wa ológede, líyẹ̀bùlúwà kún kí ni bá dán yín wò.
أيكم.
أيكم أحسن عملا.
Orí o ayyukum rẹ̀ kún sí ayyukum ahsanu amala.
أيكم أحسن عملا.
Kí lè bá a dá yín wò ayyukum èwo nínú yín rí ọkùnrin ni àbí obìnrin ni.
أحسن
Ahsanu amalan tí ó ṣiṣẹ́ dáadáa. Ẹ wọ́n lọ́hùn kí lè bá a dá yín wò mo fi dá méjèèjì.
وهو العزيز الغفور.
Ọba bíi ilé mi Ọlọ́run èmi a sì máa fi rí jìyàn. Gbogbo aṣáàgà fúrò láì kó sì dọ́dọ̀ Ọlọ́run. Ọ̀dákẹ́jẹ́jẹ́ nu lórí àbí inú ọ́fíìsì rẹ̀ àbí ibi tó ń ti ń sọ láti ẹ̀ oníjẹ́ ń da ayé rú wò ó sì dárú. Aṣáàgà fúrò láì olólókọ Ọlọ́run kan tó fi túbà níbi èwo ni Ọlọ́run ò lè gbárù yìí. Àwọn tó lọ ta àjòkó ń ta àwọn yìí wọ́n tó ayé ni. Ẹ̀rọ Ọlọ́run kan bí Ọlọ́run kọ́ kẹ yóò ti máa yí àwọn èèyàn.
آمين.
Ah, bàbá wa lẹ́jẹ̀ àgbà Ọlọ́run máa sàlékún kẹ fún wa.
آمين.
Àlékún kẹ́rin rìn ẹ̀rí pé kò láriwo ẹni ọkàn bọ́ bẹ́ẹ̀ ni. Èmi lọ́kàn ìní bọ́ bẹ́ẹ̀ ọtọ́ sẹ́mi náà níyì kọ́. Bàbá alájà àgbọ̀ kọ́ nǹkan tó máa ọ̀kọ́ bẹ́ẹ̀ ní bá lọ tán o. Ìwọ ni ọgbọ́ bẹ́ẹ̀ ìkíní. Ètò Ọlọ́run ni bàbá ni mo ti parí yìí ní lọ́dọ̀ Ọlọ́run.
الله أكبر.
Nǹkan ò ní dùn lẹ́yìn adùn yóò máa jẹ́. Bàbá ni mo ti bẹ́ lọ́n kalẹ̀. Ẹ̀yìn mi ó dùn jù mí lọ. Ẹ̀yìn jẹ́ ní wọ́n á yàbí òrí bẹ́ẹ̀.
إن شاء الله.
Nínú ilé mi wọ́n nara wọn ni. Ẹ lè bọ́ bẹ́ẹ̀ bọ̀ láyé sá. Ẹ ní mímọ́ tẹ̀ fi bún bẹ́ẹ̀ ẹ máa gbọ́ nǹkan. Nínú ilé mi wọ́n máa para wọn ni. Bọ́kà sáré lónìí wọ́n á tún gbé dìgbàdìgbà ó tún di kíní lọ́la lérí kíní lérí kàlífà. Àmì ọmọ yọ̀ ọ̀pọ̀ ara wọn ni. Àmì ọmọ sọ̀rọ̀ tí ọ̀dà bàbá wọn ni. Ẹnu bí ọ̀sọ̀ pé gan ẹjọ́ tí bàbá àwọn dákọ̀ dáadáa. Àwọn àdàbíyà adúgbò lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ bá ń kọ́ ọmọ kéwú tó níbi tí wọ́n ó kì wọ́n kàn àwọn àdàbíyà jẹ́ kan. Wọn àlọ́lọ́run ẹsẹ̀ wọn ìyá wa ẹ tán wí. Wọn àlọ́lọ́run wọlé àfa àgbà ení. Wọn àlọ́lọ́run wọlé Àlàájì àgbà la ilaha illallah.
كفاني.
Ẹ bọ̀ àní àyè òsì kéwú wọ́n ti fún mi ní tó kù tí ń lò ní.
حفظك الله.
لا تنس أصلك يا فتى.
Àwo tuntun lọ́dọ̀ àwọn àdàbíyà lónìí nù.
علما إلى من تنتسب.
Má gbàgbé ìpìlẹ̀ rẹ̀ ọmọ àdàbíyà gbogbo bí yóò tó lè wà yá wọn mọ̀ mọ̀ pàdàbíyà ni ọ́.
قل عنه يا ابن لا تخف.
Ọlọ́run wọlé àwọn àgbàlagbà tí wọ́n ṣiṣẹ́ kéwú tá à ń lò wọ̀nyí kalẹ̀. Bàbá wa ń bọ̀, bàbá wa fá àgbà, bàbá wa làájí àgbà. Bẹ́ẹ̀ bá wọ àfa àgbà, bẹ́ẹ̀ bá wọ àfa àgbà nísìnyí ẹnu kọ́ jẹ́ 90 kìíní kan tá àfa àgbà ti kú láyé àbí 80 kìíní àgbà ó sì di kínkínní. 96 tá àfa àgbà ti kú ẹ̀gbọ́n ẹ̀ náà fẹ́ fara balẹ̀ 96 years tá àfa àgbà ti kú láyé ni. Ọdún 96. La ilaha illallah. Ẹ̀wọ̀n kan. Má gbàgbé ìpìlẹ̀ rẹ ibi ọba wà yà wọ́n padà bí yà ni ọ́.
لا تنس أصلك يا فتى.
Ọlọ́run kọ́ wá kí àwọn bàbá wọn ní tó bọ̀ ni. Ọlọ́run kọ́ kẹ́ bàbá lágége. Ọlọ́run kọ́ kẹ́ bàbá lágbàjì. Ẹ wo gbogbo wọn. Ọmọ akéwù mọ̀ kóńdòrò tẹ bá rí láyé bí wọ́n ti lálùbáríkà rí. Ọmọ akéwù àfàgbà ni wọn. Èyí tẹ bá rí ní bá ṣe báyìí tó máa dùn fún pé ọ̀ya òhun lóní.
لا تنس أصلك يا فتى.
Ọmọ ìyá mi bọ́ọ̀ bá jáde àbí yá má gbàgbé ìpìlẹ̀ rẹ.
علما إلى من تنتسب.
Àwọn àdàbíyà wọn dákẹ́ wọn fọwọ́ lẹ́rán ẹ máa já wọn lẹ́ẹ̀kan lọ́wọ́ yìí wọ́n sì ní. Àbáwọ̀ alájà àgbà ní ká máa ṣe sí i. Ǹjẹ́ wọ́n wí bẹ́ẹ̀? Èmi náà ṣe abẹ́wájú wọn torí èmi náà mo dún wájú wọn báyìí mo sì mú máìkì dání. Ẹ lọ ní sùúrù. Sùúrù lọ lèyàn fi lu ayé Ọlọ́run fún ara rẹ̀ ń sùúrù ni wọ́n ní àmín. Ńgbà wọn ní bárakàlà lọ́jọ́ kò mú ní èmi ò ní. Èmi ò. Wọ́n gbàgbé ìpìlẹ̀ rẹ̀ kí ló wá tún wí.
قل عنه يا ابن لا تخف للهاجر والمغترب.
Ó kù sẹ́jú méjì. Ẹ dákun ẹ máa gbọ́ orin.
شيخ اللبيب العلمي أصل الأصول بلا رياب.
Ẹ máa wí àdàbí àti máa bẹ́ẹ̀ wí.
بركاته عمت جميع الأرض من كل الأعذاب.
Ọ̀ làlùbáríkà.
دوما به نتفكر بين الأعاجم والعرب.
Àwọn òwe tuntun nù.
فخري علمي مصدرا.
Ẹ jọ̀wọ́ ẹ̀ máa gbọ́.
بشرى يدا خير الطلب.
Yé.
أدبية.
Ọlọ́run bí bàtú wáyé náà mi àbí àná.
أدبية من شيخنا تاج الأدب.
Ìbọ̀ gbóná kí n tó ju máìkì ilẹ̀ gbóná. Àdàbí àti bá bẹ̀rẹ̀ ẹ bọ̀ wá pé àdàbí yàtọ̀ abàdí yàtọ̀ ẹ̀mẹ́jì àdàbí yàtọ̀ abàdí yàtọ̀ mísà ìlà tàjẹlẹ̀ àdá ọ̀yà. Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ilé bàbá wa lájà. Gbogbo èèyàn kí bàbá ẹ mọ̀lẹ́wọ̀ ẹ yìí sọ máa lé àdàbíyà ẹ dákun ẹ fọwọ́n wọn tí wọ́n lẹ́ẹ̀kan kí ẹ wí lẹ́ẹ̀kan fún wọn.
أبدية أدبية أبدية من تاجنا والأدب.
Ẹ̀rí ẹ wọlé báwọn. Ẹlòmíràn wọlé wọn máa tìláwà lóko láyìn lọ́wọ́ àgbákò lẹlòmíràn lọ́wọ́ sí. Torí ń gbà wọn bá ń kẹ́ náà àsáàbù ní àrí sàlámà ìyá yóò tẹ̀sí kùlẹ̀. Ẹlòmíràn sì wọlé wọlé kanat lahum jannatul firdausi nuzulan khalidina fiha. Eléyìí wọn wà gbádùn òun ló jẹnu ẹ. Ẹ̀rí wọn ni ẹ tó tó wí. Àdàbí yàtọ̀.
أدبية من شيخنا تاج الأدب.
Ó tó bá wọn.